Akí gbogbo ẹ̀yin olólùfẹ́ Tani Olohun, kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akí gbogbo yín. Lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel àti Muyideen, ó lè ta wá fún láti fi ṣe àwọn àlàyé kan tí ò yé gbogbo èèyàn. Lákọ̀ọ́kọ́, ohun tí wọ́n sọ yìí, Àgbàlá Gabriel àti Muyideen Àgbàlá Gabriel tí wáyé mọ̀ sí Muyideen Àgbàlá Gabriel. Alákọ̀ọ́kọ́, gbogbo tó ṣẹlẹ̀ yìí àti gbogbo ṣẹlẹ̀, ọ̀nà àbáyọ ni àkọ́kọ́. Torí nígbà tí wọ́n kọ́lé, tí wọ́n ṣe ìyàwó, tí wọ́n ṣe gbogbo ẹ̀ fún gbogbo ayé ló dáwó rẹ̀. Ó ti wá ṣẹlẹ̀ báyìí, gbogbo àwọn tó wà ní diaspora tó wà káàkiri àgbáyé tí wọ́n dáwó fún Muyideen. Ọ̀nà wo ni mo ṣe ní bí ẹni pàmò sanwó nù? Ọ̀nà àbáyọ tí Muyideen ò fi ní wà bákan náà mọ̀, tójú ò sí ní tì í, tí ojú sì ń tẹ̀ka Gabriel náà, òun làkọ́kọ́. Ẹ̀yin bọ̀dá orí àlejò àbí ẹ ok, ẹ yá pè ní bọ́yọ̀ mùsùlùmí sọ pé Alhaji Oríyọmí tẹ dá sí náà, ẹ̀yin náà ṣe. Bí ìṣe ní ti Àgbàlá Gabriel, tójú ò ní ti Muyideen, òun lọ́nà àbáyọ tó yẹ ká wà. Gbogbo tó ṣẹlẹ̀ láàrin Àgbàlá Gabriel àti Muyideen ti ṣẹlẹ̀. Ìgbà ìdógóje òrèwọ̀ ọjà, òǹkálùkù sọ tiẹ̀, òǹkálùkù wá àwíjàre ló ń kálukú mọ̀ wá. Muyideen sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, Àgbàlá Gabriel sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, ṣùgbọ́n nǹkan tó yẹ ká wá ni pé ó dáa nígbà tí nǹkan wá rí báyìí, kí ni a lè ṣe fún Muyideen nígbà tó ti sọ wípé Àgbàlá Gabriel òun ò gbé ọ̀dọ̀ rẹ̀, òun ò ní ìránṣẹ́ pẹ̀lú ẹ̀mọ́, kí la lè ṣe fún un tí ìrọ̀rùn ó ṣe dé bá gangan ló yẹ ká wá. Ta ni ká máa tú ọ̀rọ̀, ká máa tú ọ̀rọ̀ lójú, ká máa tú ọ̀rọ̀ lójú, ọ̀rọ̀ tá a sọ pọ̀ o, torí inú ká máa tú ọ̀rọ̀ lójú. A sọ̀rọ̀ bọ̀dá ìmọ̀ mi fẹ́ pè wọ́n Oríyọmí, ẹ̀mí ò fẹ́ mi lè pè lálàájì, mi láì kí n mọ̀ pè lálàájì, àlejò ní jẹ́ bẹ́ẹ̀. Oríyọmí tó mú wọn wá, tó kó wọn sójú ayé, tó kó wọn sáfẹ́fẹ́. A sọ̀rọ̀ Àgbàlá Gabriel fún rẹ̀, a sọ̀rọ̀ ìyàwó rẹ̀, a sì sọ̀rọ̀ Muyideen fún rẹ̀. Ní tí gbogbo ayé ń sọ ni pé bóyá Muyideen ní oríire ò pé, ìsọkúsọ ló ń sọ, kò mọ tí ń sọ. Àgbàlá Gabriel orí Muyideen ní ẹni tí oríire ò pé, kó o tó gbé wá sójú gbogbo ayé, gbowó fún, kọ́lé fún, ṣèyàwó fún o. Nísìnyí báyìí ta ní orí Muyideen ní òpè, ìrọ́lá ń pa wá, ayẹ́pà àgàn lórí wa ò pé o. Àbíkọ́ yẹ pé Àgbàlá Gabriel ní ọmọ tí ń ṣe, ìwọ ló gbé wá, kọ́lé fún, gbowó fún, ṣèyàwó fún. Tí ká yẹ pé ẹ̀ ń tẹ́ ẹ gbé wá ń jọ́ sí, tẹ́ ẹ kọ́lé fún, gbowó fún, gbéyàwó fún, ká yẹ pé wèrè lẹ gbé wá fún wa ni. Tá a lè sọ wípé oríire ò gbé. Òótọ́ láàkọ́ tẹ́ tí mo fẹ́ kẹ́ ẹ mú nìyẹn. A lè sọ pé orí Muyideen ní òpè, tó lẹ́yìn lẹ gbé wá bá wa gbogbo ayé, ẹ kọ́lé fún, ẹ kọ́lé fún wèrè, ẹ gbalé fún wèrè, ẹ sì fún wèrè, ẹ sì ń pè wèrè yọ o. Ẹ sì mọ̀ pé wèrè wèrè ẹ ó dàbí nǹkan oríṣi yàrá mi kan ni pé wọ́n ń pè wèrè ní wèrè ní, ó ń fa pé ewúrẹ́ jìyàn, wọ́n ń pè wèrè ní wèrè ní, ó fi kí ẹ̀yìn ìjọka irọ́ o. Àgbọ́dọ̀ pé wèrè ní wọ́n. Tó wá lè sọ̀rọ̀ ẹja tó ti sí. Torí ẹ̀yin lẹ jẹ́ ká mọ̀, ẹ̀yin lẹ sọ́dọ̀ èèyàn fún wa, àwọn òkú mọ̀. Mọ̀dáwọ̀ Oríyọmí, ẹ jẹ́ kí ẹjá báyìí náà sọ̀rọ̀. Torí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lálẹ́ yìí, ẹ̀yin mẹ́rin ọ̀rọ̀ tó mo fẹ́ bá sọ̀rọ̀. Ń bọ̀ Oríyọmí sọ̀rọ̀, ń bá Àgbàlá fúnra ẹ̀ sọ̀rọ̀, ń bá yàwó Muyideen sọ̀rọ̀, ń bá Muyideen fúnra ẹ̀ sọ̀rọ̀. Á wàá sọ ọ̀nà àbáyọ tẹ́yìn ò rí. Ọ̀nà àbáyọ gangan ni tẹ́yìn mọ́ wá. Tẹ́rọ̀ bá ti ṣẹlẹ̀, kíní kan ṣẹlẹ̀, ìbádọ́gọ́jì rọ̀wọ́jà, ọ̀nà àbáyọ lè yẹn mọ́ wá. Ìyẹn bẹ̀rẹ̀ lọ́rọ̀ ìbọ̀dọ̀ Oríyọmí tọ́gbé gbogbo ayé wàtà. Bọ̀dá mo fẹ́ pè wọ́n torí aláàjì tán pé wọ́n yẹn ò kí ń ṣe èdè tèmi. Aláàjì àlejò ní jẹ́bẹ̀. Bọ̀dá wa tí wọ́n gbé wọn sí afẹ́fẹ́, àwọn ọ̀rọ̀ kéde gbọ́rọ̀ lèèyàn mọ́ fa lórí afẹ́fẹ́ yanjú. Eégún tó wá ti wọjà, ó tún kò láì wò. Àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé èèyàn gbúdọ̀ fi orí afẹ́fẹ́ yanjú ẹ̀ láti má jẹ́ kí nǹkan tún lè bàjẹ́ tu bá a ṣe fẹ́ lọ. Ó dáa, nígbà tẹ́ sọ pé ẹ fi orí afẹ́fẹ́ yanjú ẹ̀, ǹjẹ́ ẹ ti wá rí yanjú? Ibi ẹ yanjú ọ̀rọ̀ sí ni wípé ẹ pa ilẹ̀ ilé fún Muyideen lórí ilẹ̀ táyé pé Àgbàlá Gabriel fúnra lórí ilẹ̀. Muyideen sọ pé orí ilẹ̀ òun ò gbé ibẹ̀ mọ́. Muyideen sọ pé ilẹ̀ òun àti ilé òun ò fẹ́ mọ́. Ẹ wá yanjú ẹ̀ síbi pé kí wọ́n gba ilẹ̀, ẹ wá ń sáìn, ẹ ń tọ́wọ́wé, ẹ gbalẹ̀, ẹ gbalé, ẹ gba gbogbo ẹ̀ f'Àgbàlá Gabriel fún Muyideen tó sáwọn gbé bẹ̀. Ẹ tó nu ṣé ẹ tó nílẹ̀ kọ́ lórí ilé ni? Ṣé f'Àgbàlá Gabriel ló nílẹ̀? Ẹ wá gbalẹ̀ fún Muyideen, ẹ gba alé fún ǹjọ́ lè gbé bẹ́ẹ̀ lẹ́yìn tó sọ pé wọn ò fẹ́ sàkàníyàn mọ́. Ṣọ́ọ̀ṣì ni ilẹ̀ ni, wọn ò sínú àgbàlá kan náà o. Ṣọ́ọ̀ṣì àti ilé Muyideen ò sí ní àgbàlá kan náà, ṣùgbọ́n ṣọ́ọ̀ṣì lẹ́gbẹ̀ẹ́ báyìí, ilé Muyideen lẹ́gbẹ̀ẹ́ báyìí, bó lẹ ti fẹ́ ṣe? Èpò ti dàpọ̀ málẹ̀ kà mọ́, bó lẹ ti fẹ́ ṣe? Ẹ wá gbé wọn wá sórí afẹ́fẹ́ láti yanjú ọ̀rọ̀, ṣùgbọ́n ǹjẹ́ ẹ wá rí ọ̀rọ̀ náà yanjú? Èyí ń fún ẹ̀yin wọ̀dà mi Oríyọmí tó èmi lè pè ní Aláàjì. Aláàjì ó kọ ẹranko ní jẹ́bẹ̀, ó kọ àlejò, ẹ̀ sì lè jẹ́ àlejò lórí ilẹ̀ bàbá yín. Ọ̀rẹ́lẹ̀ kejì, Àgbàlá Gabriel fúnra rẹ̀. Àgbàlá Gabriel, mo nífẹ̀ẹ́ rẹ̀ dáadáa, mo nífẹ̀ẹ́ rẹ̀ gan o, ṣùgbọ́n wọn náà kọkù. Àgbàlá Gabriel, wọn náà kọkù o. Ọ̀nà tó gbà kọkù rèé. Áfíríkà ẹ̀ mọ ní tó ṣe wá, ní tó ṣe wá ò yé mi. Tó jẹ́ pé violence àmì yẹn láfi mọ́ yẹn jù kan láfíríkà. Violence tí bí gbà gbù gbò gbà láfi mọ́ yẹn jù kan láfíríkà. Muyideen ìtẹ́ ẹ̀ sọ yẹn, ó ṣe gbá kan, ó ṣàwo kan. Àgbàlá Gabriel, gbogbo bó ṣe ń rò, èmi náà rò bẹ́ẹ̀ o. Torí ibi tí wọ́n rò ní pé lábẹ́ bó ṣe yẹ kó rí, kò ṣeé ṣe kí n kọ́lé fún yàn. Èmi mo gba owó fún àfikọ́lé, mo gba owó fún àìfẹ́yàwó, mo gba owó fún àfiṣègbá, mo gba owó fún àfiṣàwó. Irú ẹni bẹ́ẹ̀ èyí ò fẹ́ mójútó, torí sàkàníyàn náà ló sì wà. Òun lábẹ́ bó ti yẹ kó rí, ẹ̀ wá ń kẹ́gbà bò ó, ẹ̀ ń gbá lójú, ẹ̀ ń gbá mú lúlù gan ló jẹ́ kó sá fún yín. Ọlọ́run sì ṣe ìwọ Àgbàlá Gabriel náà, ó sọ pé ó lù kí lẹ́ ń lù fún lórí kíni àti kíni láìfẹ́ lu Àgbàlá Gabriel? Ìwọ fún rẹ ló ṣe ń lu Muyideen. Gbogbo ayé ti rí ọ lẹ́yìn tó ń ṣàánú. Bàbá fàgòfẹ̀gún amójúlẹ̀ tọkùntọkùn ni. Tá fàgòfẹ̀gún èjúlẹ̀ tọkùntọkùn. Nígbà tẹ́ ti kọ́lé fún ẹ, ṣe gbá fún ẹ, ṣàwó fún kápẹ́ ápẹ́ mi ni Àgbàlá Gabriel ni ibi tó kọ́lé fún gan kò bá má ti jẹ́ orílẹ̀ Àgbàlá Gabriel kó jẹ́ ta. Ṣùgbọ́n ṣẹ̀dá ọ̀rọ̀ ẹ̀sìn kọ́lọ́hún ṣàánú ni, torí pé ọ̀rọ̀ ẹ̀sìn ó dàbí ẹni pé ní tí wọ́n ti fi sínú èèyàn ni, táyé pé èèyàn lè ṣe láìsí ẹ̀sìn. Tí ẹ pé tí Àgbàlá Gabriel ní ọkàn àti ṣe rere, ṣùgbọ́n sí tó náà gbé dání kò ní jó lè ṣe bó ṣe tọ́. Bó ṣe tọ́ ni pé irú Muyideen níwọ̀n ẹ fẹ́ kọ́lé, fẹ́ ralẹ̀ fún, ẹ wálẹ̀ fún sọ́nà tó jìn, ẹ wà bá a kọ́lé síbẹ̀ lọ́nà tó jìn. Ó tiẹ̀ ní mọ bó ṣe fẹ́ gbègbèsè ayé ẹ̀ mọ̀ ní pé ọ̀dọ́ àmọ́ fẹ́yàwó fún. Ẹ jọ̀ọ́, ẹ tó kọ́lé fún yẹn, ó ń gbélẹ̀ fún yẹn, ó fẹ́yàwó fún yẹn, bàbá èèyàn ni, bàbá èèyàn ni, toró ti rí yàn tán. Òtọ́rọ̀ dé, ẹ ń kọ́lé fún yàn, ó fẹ́yàwó fún yàn, ó ṣe gbọ̀n nǹkan fún yàn, bàbá ó ti rí yàn tán. Kí wọ́n sì pé bàbá lẹ bàbá ẹni tó fọmọ lóúnjẹ, ó sanwó léèwé ọmọ, ó sì gbọ́ ọmọ, ó sì yàwó ọmọ.
Tọ́wọ́n bá ti ṣe tí ò tẹ́ lọ́rùn, ó lè gbà lótú, ó gbà mú. Ṣùgbọ́n yóò tún ìwà agbó Àgbàlá Gabriel, wọ́n náà tún wá mọ̀ pé ẹni yìí èso ọmọ rẹ̀, ó fẹ́ràn lọ́wọ́ ni, kì í sì wọ́n ló bí. Tápẹ́ wọ́n ló bí nínú ìwà àwa láfíríkà bí, o lè gbà lójú, o lè gbà mú. Tí wàá sì wọ́n ló bí, tápẹ́ fẹ́ràn lọ́wọ́ ni, tí wàá sì gbà lójú tó gbà mú ràn lọ́wọ́ mọ́, òun ní lára ni. O fẹ́ràn lọ́wọ́, o sì wá ràn lọ́wọ́ tán. Tó pé obi tí ilẹ̀ tí wọ́n kọ́lé sí náà, ilẹ̀ Àgbàlá Gabriel náà sì ni. Tí a fẹ́ sèyàn ní oore, ẹ mọ kákò yàwọ́ bú Àgbàlá Gabriel tó dúpọ̀ sóore o. Ṣùgbọ́n a fẹ́ ṣe àwọn àlàyé kan nípa pé torí ẹlòmíì tó bá tún sóore, káwọn mọ̀ mọ ìwọ̀n oore níwọ̀n, oore tẹ̀sán òun níwọ̀n. Táà sì tó tọrọ gbogbo oore tá à ń ṣe torí Ọlọ́run ò pọ̀ ńbẹ̀. Bùkán fún mi kó o bùkán fún rẹ ni ọ̀rọ̀ oore láyé. Bọ́gà ìwé wa sọ̀rọ̀ fún ẹnìkan, popularity tó ń sí látara oore yẹn, ó ju oore tó ṣe lọ. Àwọn èèyàn pọ̀ bẹ́ẹ̀ láyé ayé, kúrò àyè ṣe rí nìyẹn. Bó bá jà fún nígbà tí olóyè Sunday Igboho tó jà fún Yorùbá Nation, ó jà fún Yorùbá Nation, òun náà oore ń bẹ̀ ni, ó ṣèkẹ́ fún Yorùbá Nation, ó ṣe fún ọ, ó tún ṣe ọ̀pọ̀lọpọ̀ fún rẹ̀, torí pé bó ìjà fún Yorùbá Nation, ọ̀pọ̀lọpọ̀ tó náà tún celebrate òun náà pé èèyàn lè bí ta lọ́nà sí ń jà fún Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ náà celebrate ta lọ́nà pé èèyàn lè ọ̀rọ̀ oore nìyẹn. Tó bá ṣe lọ báyìí, yóò tún padà wá bọ̀ pé jà fún, bóyá ìjà fún àwọn èèyàn náà, wọ́n tún jà fún wọn náà. Bọ́rọ̀ oore ṣe rí nìyẹn. So nípasẹ̀ oore tí Àgbàlá Gabriel ṣe, òun náà tún mọ oore ń bẹ̀ ni. Ṣùgbọ́n tí wàá sọ oore mú wàá ṣe níṣe táyé pé wà dábìí pé ẹ̀fẹ́ mọ́ lóṣo tì í. Àgbàlá Gabriel, oore ló ṣe fún Muyideen ni, oore ló ṣe, oore rẹ̀ ò ní dibi wípé ẹ òun lù wọn sí ẹ̀kan lílù tó lù ìwà ìdágbà ni. Bọ̀ láfíríkà àwọn ò rí bí tí ò da, bí ká máa lu, ká máa lu ọmọ, ká máa ṣe kankan yóò fi gbọ́n. Kí ni gbọ́n? Àwọn mọ́tò Toyota tó ṣe Hyundai tó ṣe Suzuki, ẹgbàá mélòó náà jẹ́? Ṣé ọgbà tẹ́fẹ́ lu ọmọ yẹn ló fẹ́ kọ́ ọmọ yẹn gbọ́n? Ìwà Áfíríkà ni mi mọ́ tó ṣe wá débẹ̀. Àwọn tó ṣe Toyota, Suzuki, Hyundai, Taiwan, tán ṣe gbogbo tá à ń lò láyé yìí nísìnyí báyìí, ẹgbàá mélòó náà jẹ́? Tẹ́ pé nígbà tó bá fẹ́ correct Muyideen, ẹgbàá ló mọ̀ fi gbà lójú gbà lójú, ẹgbàá lù ọmọ máa yẹ lọ lẹ́mìí ọmọ ni, ọmọ mú nǹkan sú ọmọ ni. Nípa Àgbàlá Gabriel, oore ló ṣe. Kúlódù mọ́ jẹ́ pé oore tí Àgbàlá Gabriel kò ṣe kó di mọ́ lọ́wọ́. Mo wá bọ́ sí orí Muyideen fúnra rẹ̀. Ìwọ ìrẹ́ Muyideen fúnra rẹ̀, kàn wó wúra rẹ̀, wo bí o ti ń bà bọ̀, wo bí o ti bẹ̀rẹ̀. Ṣé wọ́n fẹ́ ṣe ayé, ṣé wọ́n fẹ́ ṣe irú ayé kú ni? Ṣé bí wọ́n ti inú ẹ̀rọ fún mọ́ kú ò, ṣé wọ́n fẹ́ padà bẹ̀ ni? Ṣé sájà tó ń ta, kébù tó ń ta náà ló sáfẹ́ takùn tiẹ̀, ibẹ̀ ni wọ́n ti fẹ́ jẹ́yàn lójú títì. Ẹ̀ tó wá mú ọ kú ò, ní nǹkan bá ti wá ṣẹlẹ̀ láàárín ẹ̀yin méjèèjì, ní nǹkan bá ṣẹlẹ̀, ǹjẹ́ kó o fi sólóore ni wọ́n fẹ́ yà? Bí èèyàn bá finú sólóore, ẹni tó ń sóore orí òṣù ṣe, kí èèyàn fi sólóore, ẹni tó ń sóore orí òṣù ṣe. Bí ìdẹ́rẹ́ bá ti wá ṣẹlẹ̀ láàrin ìwà àti olóore rẹ, ǹjẹ́ kó wá bọ́ sí gbogbo ayé, kó wá bọ́ sí gbogbo ayé lọ́nà àbáyọ? Táyé pé àwọn ọ̀pọ̀lọpọ̀ láyé wá sọ ọ́ di wèrè. Muyideen ni èyí tó ṣe wò dá o. Táyé pé òótọ́ bó ṣe pẹ̀lú jẹ́ èyí tó ṣe wò dá. Torí àwọn àtẹnumọ́jà wọ́n máa parí ẹ̀. Bíjà bá wá ṣẹlẹ̀, ní téèyàn máa parí ìjà, kì í ṣàjà kó akátá. Orí Àgbàlá Gabriel sí ọ, kí wá sí kó wá fẹ́ díẹ̀ síta, kí wáyé wá máa fi ṣẹ̀sìn ẹ̀yìn fún ọmọ Muyideen. Ẹlẹ́ẹ̀kẹrin ni ìyàwó Muyideen.
Bọ̀dá Oríyọmí Hamzat, ẹgbẹ́ tí wọ́n kẹ́ wá gbọ́ pé bẹ́ẹ̀ ṣe ń dájọ́ àwọn ilẹ̀ lọ́pọlọ, wọ́n kí yín pẹ́ lọ́pọlọ, aláàjì ẹ lọ́pọlọ. Níbo lẹ kọjú lẹ padà dájọ́ sí nígbà tẹ́ ẹ dájọ́ tẹ́ fẹ́ já? Ẹni ìyàwó Muyideen, ẹni kó wọn bọ́kọ rẹ̀ lọ, ó lóun ò ní bá lọ. Níbo lẹ́yìn dájọ́ sí? Ẹ̀yin dájọ́ sí pé ẹ sáyìn ìwé ilé, ẹ sáyìn fún Muyideen, ìwé ilẹ̀ ẹ sáyìn fún Muyideen pé kó wọn kó lọ. Ìwé ilé tẹ sáyìn fún, orí ilẹ̀ ibo ló wà? Orí ilẹ̀ ibo ló wà? Ẹ wá ní kí ìyàwó mọ̀ bá Muyideen tó ń sálábàárù kiri Bódìjà, ẹ wá ní kó mú ìyàwó rẹ̀ lọ. Tó wá mú ìyàwó rẹ̀ lọ sí, ṣé ẹ tí ò ní lé mọ́ níyàwó ni? Tí wọ́n àti ìyàwó rẹ̀ jọmọ sórí síìtì, tí wọ́n jọmọ sun orí gádà, orí síìtì ni. Ṣé ẹ tí ò ní lé níyàwó? Gbogbo àwọn èèyàn náà kọ́mẹ́ǹtì pé kó sáwọn mú ìyàwó rẹ̀ lọ. Níbo ni yóò mú ìyàwó rẹ̀ sùn? Ẹ tí ò ní lé, tí ò ní ibi tí ó sùn, tó lè mú ìyàwó sùn bìyẹn kan? Ṣé kó mú ìyàwó rẹ̀ fagbé kiri ni? Àbí kó mú ìjọba bàbárù? Níbo wọ́n mọ̀ sùn? Ẹni tí wàá ti dá lé ní kè é níyàwó. Torí gbà mo wo fídíò yẹn, Oríyọmí ni ẹ mú ìyàwó rẹ̀ lọ. Àgbàlá Gabriel náà ni kó mú ìyàwó rẹ̀ lọ. Tó mú ìyàwó rẹ̀ lọ, kò lè mú ìyàwó yẹn lọ torí kò tí ì mọ̀, kò tí ì lẹ́ ti ń sùn. Tó bá ti mú ìyàwó rẹ̀ lọ, ìyàwó rẹ̀ ò ní lọ. Ilé tí Àgbàlá Gabriel kọ́ fún náà ni ìyàwó rẹ̀ mọ̀ sùn. Muyideen ò sì fẹ́ wá sí agbègbè yìí mọ́ rárá, torí pé ó ti bí ẹni pé ẹ̀ ń sọ ohun dẹrú. Látìgbà tí ìmọ̀ tó ṣẹlẹ̀ tí Àgbàlá Gabriel tó fi sọ, tó fi sọ pé tó fi kó gbogbo kọ́kọ́rọ́ ilé iṣẹ́ tó kó léyàwó Muyideen lọ́wọ́, Àgbàlá wọn sọ Muyideen dẹrú. Lòun ti rí pé wọ́n sọ̀rọ̀ dẹrú, ìmẹ̀nu kámẹ́sọ̀ kó wọ́n sọ dẹrú, òun lòun ti rí Muyideen ti rí pé wọ́n sọ̀rọ̀ dẹrú. Lágbàá tí kó gbogbo kọ́kọ́rọ́ lọ ilé iṣẹ́ léyàwó rẹ̀ lọ́wọ́, táyé kó Muyideen kó a mọ̀ fún ṣọ́ọ̀ṣì, kó máa kún tún ṣọ́ọ̀ṣì sí. Lòun ti ní Muyideen ti pẹ́ ní wọ́n sọ̀rọ̀ dẹrú. Ẹ wá ní kó mú ìyàwó lọ, níbo ló fẹ́ mú ìyàwó wọ̀? Níbo ló fẹ́ mú ìyàwó wọ̀? Àmì wàá sọ̀nà ọ̀nà àbáyọ kan tèmi rí pé wà. Ọ̀nà àbáyọ ti ẹ̀ pọ̀, ètò ẹ̀ bá fẹ́ mú bẹ̀ ni ó dáa ní ìsìn báyìí. Muyideen ti rí i pé ó ti rí ẹni pé Àgbàlá Gabriel bàbá ẹlẹ́gba ó ń kó bòkó, ó ti ń lu òun, òun ò fẹ́ lọ́bẹ̀ mọ́. Ó ti rí ẹni pé wọ́n sòun dẹ́dú, wọ́n fìyà jẹun, kò fẹ́ lọ́bẹ̀ mọ́. Ọ̀dà Hamzatu ẹ̀yìn sáà sọ pé ẹ̀kọ́ mú ìyàwó rẹ̀ kó lọ, ibo ló fẹ́ dúró sí? Sí kó mú ìyàwó rẹ̀ kó lọ ní Bódìjà fún ìyàwó gbádùn ni? Ó ti lóun fẹ́ lọ́bẹ̀ mọ́. Ẹ̀yìn ní kó ẹ̀yìn sáà ní kó mọ mú ìyàwó lọ, níbo ló fẹ́ mú ìyàwó wọ̀? Ilé tí Àgbàlá Gabriel kọ́ fún Muyideen lórí ilẹ̀ Àgbàlá Gabriel, tí Muyideen sọ pé òun ò lọ sí orí ilẹ̀ Àgbàlá Gabriel mọ́, kí wàá lọ́nà àbáyọ? Ọ̀nà àbáyọ ni pé bóyá Àgbàlá Gabriel ra ilé Muyideen, yóò lọ kọ́lé mi fún síbi tó jìnnà tí òfin ní sí sàkání rẹ̀, tí òfin ní freedom. Number one nìyẹn. Tàbí kí wọ́n ta ilé Muyideen, kí wọ́n kówó rẹ̀ fún kó tí wọ́n bá ṣe wù. Number two nìyẹn. Tẹ̀kún ta lé yẹ kó lọ fi àfilálẹ̀ síbòmíì. Tẹ́kún ta ilé rẹ̀, tẹ́kún ta ilé Muyideen, ilẹ̀ ló ká gbòmí kó ló bá rà. Ọ̀nà àbáyọ ni pé bóò ni Muyideen ò sí ní padà sórí títì tí yẹ́ ọ̀tún ṣe ní jẹ́, ọ̀nà àbáyọ nìyẹn. Ṣùgbọ́n pọ̀lọpọ̀ ọ̀nà bó ṣe dójú sí Àgbàlá Gabriel làwọn wá tó yóò sáfi tì í. Wọ́n sọ pé Àgbàlá Gabriel ó ṣe gbá kan, ó ṣàwo kan, sí ìlà fẹ́ sọ àbúrò bí ní tí gbogbo àwọn tó wà ní diaspora ẹwà àdúgbò tán dá láti kọ́lé, wọ́n dáwó, wọ́n sì yàwó, wọ́n dáwó, ṣe gbogbo ẹ̀. Ṣé kásìfáwọn tó wà ní diaspora sí pé orí wọn ò pé owó tán dá yẹn, ìgbà tó dáwó Muyideen ti wá padà sí street ẹ̀rọ, ṣé inú àwọn tó dáwó dùn? Kí lọ́nà àbáyọ? Ọ̀nà àbáyọ ni pé Muyideen ti pinnu pé òun ò lọ sí compound Àgbàlá Gabriel mọ́. Ṣọ́ọ̀ṣì Àgbàlá Gabriel ó lè ní fẹ́ǹsì kẹ́kẹ́ ilé Muyideen wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, but tí Muyideen bá sì wọ́n àbẹ̀ náà sẹ̀ ní fẹ́ǹsì ọ̀tọ̀ lẹ́gbẹ̀ẹ́ Àgbàlá Gabriel, Wọ́n àwọn ṣọ́ọ̀ṣì ti wọ́n àwọn ṣọ́ọ̀ṣì fẹ́ bá sí mọ́, aládùúgbò fẹ́ bá sí mọ́. Muyideen ló lè gbé bẹ̀ yẹn kó wà comfortable, kò lè ìrọ̀rùn kò lè bá dé Muyideen bẹ̀ yẹn, torí kí tó wà bẹ̀ yẹn àwọn ará ṣọ́ọ̀ṣì gbogbo ní ìmọ̀ rí. Ok, káàdọ̀ pé báyẹn sáyìn lẹ̀ fún Muyideen yẹn sẹ́, kò rọrùn fún Muyideen láti lọ ta ilé yẹn. Tágàlà gẹ́gẹ́ bá mọ̀ sí. Ọ̀nà àbáyọ ni pé kí lẹ fẹ́ ṣe fún Muyideen tí Muyideen tí ó fi wà comfortable, tí ó fi ní padà street. Ó ti ń gbádùn Bódìjà báyìí, ó sì ti ń ba ìlú kọjẹ́. Kí lẹ fẹ́ ṣe fún Muyideen? Ọ̀nà àbáyọ nìyẹn. Ẹ yóò sọ̀nà àbáyọ, ẹ kàn kówó ilé, ẹ kàn kówó ilẹ̀, ìwé ilé tẹ́kọ́ àti ìwé ilé tẹ́kọ́, ṣé Muyideen fẹ́ gbé bẹ̀ ni? Àtìlẹ̀ àtìlẹ̀ ìyàwó ẹ̀ ní padà gbé bẹ̀. Àtìlẹ̀ àtìlẹ̀ tẹ́ sáyìn yẹn, ìyàwó rẹ̀ tí Muyideen sọ pé àgbàlá Gabriel ń bá sùn, òun náà ní padà gbé bẹ̀. Àgbàlá Gabriel sì sọ fún wọn bá sùn. Wọ́n yẹn àgbàlagbà, ọ̀nà àbáyọ, ọ̀nà àtúnṣe ló yẹ kẹ́ ẹ wá. Gẹ́gẹ́ bí Oríyọmí tó sọ pé àmùsátò àbíkó rẹ̀, ọ̀nà àbáyọ, ọ̀nà àtúnṣe. Èyí tẹ́yìn ṣe sọ́nà àbáyọ, kò sọ́nà àtúnṣe. Ẹ wá pè wọ́n pọ̀, ẹ pè gbá pọ̀, ẹ pàwó pọ̀. Táwọn yín pé kẹlẹ́ mọ́ Muyideen ní Bódìjà ká ẹ mọ́ lé mú. Ṣé ẹni kẹ́ ẹ lé mú ni? Ẹ wá lọ léyàn mú, ẹ wá ń kó wọn papọ̀, ẹ wá ń pè wọn papọ̀, ẹ bá wọn sọ̀rọ̀. Ṣé ẹni kẹ́ ẹ pè wọn papọ̀, kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀ ni? Olówó lérí làwọn ìwọ̀fà náà lérí, ẹrú gan lérí. Kí ẹni kẹ́ pè wọn papọ̀, kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀, kí wọ́n kẹ́ kó papọ̀. Ẹ̀yin mọ́ sí bẹ́ẹ̀ ni pé nílẹ̀ àkàyè gbogbo ayé lọ. Ṣé ẹni kẹ́ pè wọn papọ̀, kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀? Àbẹ́yìn sílẹ̀ láti wá publicity fún ọ̀dọ́, láti wá publicity fúnra yín. Tẹ́ẹ̀sì láti wá publicity fúnra yín. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lẹ́sìn sọ lẹ́yìn kámẹ́rà, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lẹ́sìn sọ lẹ́yìn kámẹ́rà táwọn ò tiẹ̀ gbọ́. Tákìmù ní Àgbàlá Gabriel ni òun lọ́wọ́ àti bẹ́ẹ̀ nìkan kan sọ̀rọ̀ lẹ́yìn pé kí wọ́n á interview ẹ kó mọ̀ dá wọn lóhùn tó lóore ni wọ́n ṣe. Tí ọ̀gbìn ààrẹ yẹn tó sóore tó lóṣòtì, ó sì wá di pé ẹ Muyideen dùn wọn sọ̀rọ̀, Àgbàlá Gabriel wọn náà dùn wọn sọ̀rọ̀, kí àwọn fọ̀rọ̀ jómi torí ọ̀rọ̀ lórí kíni, lórí kíni lẹ́yìn tó sọ̀rọ̀ fún. Kì í sì wọ́n ló sọ̀rọ̀ fún, gbogbo ayé ló sọ̀rọ̀ fún, wọ́n sì mọ̀ pé ó sọ̀rọ̀ fún. Tí wọ́n ti wá fẹ́ wọ́ fún, ṣé kó lọ́mọ bàbá ló kù bí ó ṣe pé àbárò tó gbọ́ yẹn gangan wọ́n ìbá wọn gan fúnra yẹn ló kọjá. Akíyìn gbẹ̀yìn tẹ̀ ń wà, akíyìn àgẹ̀yìn àgbà ṣe ń dáadáa. Ní tá a sọ ni pé ọ̀nà àbáyọ fún Muyideen tí òfin ní padà sí sàárọ̀ gangan lọ́nà àbáyọ.